Wàhálà bẹ́ sílẹ̀ láàrin àwọn afọbajẹ Ọ̀yọ́. Wọ́n ní ayédèrú lórúkọ Aláàfin tuntun tí wọ́n fi ránṣẹ́ sí Mákindé. Ọ̀rọ̀ oyè Aláàfin ti bọ́nà míì yọ pẹ̀lú bí díẹ̀ nínú àwọn Ọ̀yọ́mèsì tí í ṣe apá kan nínú àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ ṣe sọ pé ọ̀nà tí wọ́n gbà yan ọmọ oyè tí wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò bójúmu. Ṣùgbọ́n ìròyìn ọ̀hún kò tí ì tàn kárí tí òmíì tún fi takò ó, nítorí lọ́jọ́ Ajé Monde ọjọ́ 18 oṣù yìí làwọn míì tún kóra wọn jọ nínú àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n sì sọ nínú ìpàdé oníròyìn tí wọ́n ṣe pé irọ́ làwọn tà kọ́kọ́ ń pa, àwọn náà kò tẹ̀lé ìlànà tó tọ́ láti fi fa ọmọ oyè kalẹ̀. Lára àwọn Ọ̀yọ́mèsì tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ yìí ni àgbà Akínlẹ̀ Ọ̀yọ́, àgbà oyè Àṣìmíyù Àtàndá, àgbà oyè Lámìdí Òyewálé Sàmù àti Òdúrìndé Olúṣẹ́gun tí í ṣe baálẹ̀ Àjàgbá. Wọ́n ní oríṣiríṣi àìṣedéédé ló wà nínú ìgbésẹ̀ tí àwọn igun kejì àwọn Ọ̀yọ́mèsì fi yan ẹni tí wọ́n fẹ́ kó jọba kí wọ́n tó forúkọ ẹ̀ ránṣẹ́ síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àwíjàre wọn, márùn-ún nínú àwọn méje tí wọ́n ṣèpàdé láti fa ọmọ oyè náà kalẹ̀ ni wọ́n jẹ́ ojúlówó Ọ̀yọ́mèsì, nígbà tí àwọn méjì yòókù jẹ́ adelé fún méjì nínú àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n ti papòdà. Àwọn Ọ̀yọ́mèsì tó kópa nínú ìpàdé ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní Báṣọ̀run, Àgbà Akin, Sàmù, Akínikú àti Lágùnà. Wọ́n ní Báṣọ̀run ló pe àwọn méjì yòókù tí wọ́n jẹ́ adelé fún ààrẹ àgọ́ Báṣọ̀run àti Alápò síbi ètò náà láì jẹ́ kí àwọn Ọ̀yọ́mèsì yòókù mọ̀ sí, tó jẹ́ pé lọ́dún tó kọjá 2022 ni wọ́n ṣèpàdé náà tí ìjókòó ọ̀hún kò sì ju ẹ̀ẹ̀kan ṣoṣo lọ. Àwọn afọbajẹ Ọ̀yọ́ wọ̀nyí, èyí tí àgbà oyè Ayọ̀ọ́lá ṣáájú wọn, ṣàpèjúwe ìgbésẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó tako ìlànà ètò ìfọbajẹ ìlú Ọ̀yọ́, pàápàá nítorí pé wọn kò fún àgbà ìjòyè tí wọ́n ń pè ní Alájàgbá nínú àwọn Ọ̀yọ́mèsì láǹfààní láti kópa nínú ìpàdé wọn rárá. Wọ́n sọ báyìí pé ìlànà tí kò bá ti gba gbogbo Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ àti gbogbo ìdílé Àtìbà láti kópa nínú ètò yíyan ọmọ oyè kò bá òfin àti ìlànà mu. Bẹ́ẹ̀ làwọn Ọ̀yọ́mèsì náà sọ. Wọ́n fi kún un pé ìdí nìyẹn tá a ṣe rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tẹ̀lé òfin oyè jíjẹ nílùú Ọ̀yọ́ tọdún 1976, èyí tí yóò fààyè gba àwọn ìdílé ọba mẹ́sàn-án tí wọn kò tí ì jọba rí náà láti kópa nínú ètò ìfọbajẹ ìlú Ọ̀yọ́ tọ̀tẹ̀ yìí. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.